Lè sùn rárá. Ogun oṣó ń gbóná, ogun ajẹ́ dìde. Èmi mọ̀ pé Jésù yóò pa mí mọ́.
Ẹni tí ń pa mí mọ́ kì í tó gbé, ẹni tí kì í sùn rárá. Ogun oṣó gbóná, ogun ajẹ́ dìde, èmi mọ̀ pé Jésù yóò pa mí mọ́. Mo ti mọ̀ pé Ọlọ́run mi ń bẹ láyé, ó ń bẹ láyé, ó ń bẹ láyé. Mo ti mọ̀ pé oníṣègùn mi ń bẹ láyé, ó ń bẹ láyé.
Ẹ bá mi kíra fún bàbá o.
Mo ti mọ̀ pé Olùgbàlà mi ń bẹ láyé, ó ń bẹ láyé, ó ń bẹ láyé. Mo ti mọ̀ pé oníṣègùn mi ń bẹ láyé, ó ń bẹ láyé mọ́.
Bàbá, ẹ bá mi kí bàbá kú iṣẹ́.
Bàbá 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 kú iṣẹ́ ìyanu.
Ẹ bá mi kí bàbá kú iṣẹ́ o.
Bàbá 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 kú iṣẹ́ ìyanu.
Ẹ bá mi kí bàbá kú iṣẹ́.
Bàbá bàbá bàbá.
Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ gbàdúrà. Ìwọ ẹ̀mí máa gbé ọ̀gá torí pé wọ́n ní Ọlọ́run àyàn ológo fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwọ ẹ̀mí mímọ́ àyàn ológo fún iṣẹ́ rẹ̀. Ayọ́ pé wọ́n lọ níṣẹ́. Ayọ́ pé wọ́n láláṣẹ pé. Ayọ́ pé wọ́n ló ní ìyanu. Ayọ́ pé wọ́n ló máa ṣiṣẹ́ yìí. Ayọ́ pé o ti ṣetán láti ṣe inú ayé àwọn èèyàn yìí. Ayọ́ pé o ti ṣetán láti dábìrà ńlá. Ayọ́ pé o ti ṣetán láti túyàn sílẹ̀, láti mú ọ̀rọ̀ agbára rẹ̀ ṣẹ. Ẹni máa Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Bàbá, gbójú wa sókè sí ọ ní àárọ̀ yìí. Bàbá, náà wá gbára jáde. Bá gbogbo ọkàn pàdé, a ó sì gbé ọ̀gá láyé orúkọ Jésù Kristi, Olúwa àti olùdáǹdè wa. Àmín. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí rẹ̀ nínú ayé wa sẹ́wọ̀. Let's begin to lift our voice and begin to appreciate God. Ẹ ká gbóhùn wa sókè níwájú Ọlọ́run. Olúwa ṣeun fún orí rẹ̀ lórí ayé mi. Ká dúpẹ́ fún orí ọ̀fẹ́ tá a rí gbà níwájú Ọlọ́run yìí. Pé Jésù ṣe wọ́n tó pọ̀ nípa àtagbára wọ́n la yìn lógo. Let's lift our voice and begin to bless him and give that honor to whom is due. He deserves to receive the glory. He deserves to receive all the honor. Ó tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo yìí. Bẹ́ẹ̀ ká gbé Jésù yìí ga. Jésù ṣe o. Jésù ṣe, Olúwa ṣe o. Fún orí ọ̀fẹ́ tó fún mi. Fún àánú tí mo rí gbà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe o. Jésù ṣe o. Bẹ́ẹ̀ kò gbé Ọlọ́run ga, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù, ọba tó pọ̀ nípa tagbára. Jésù, ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún iṣẹ́ ìyanu rẹ̀. Olóore mi ò máa ṣe, Olùgbàlà ọba wa. Ènìyàn bá máa yìn Jésù fún iṣẹ́ ìyanu àtòrè rẹ̀. Wọ́n kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹni tó ní mi ò mà ṣe o. Olùgbàlà ọba wa. Ènìyàn bá máa yìn Jésù fún iṣẹ́ ìyanu àtòrè rẹ̀. Olóore ò mà ṣe, Olùgbàlà ọba wa. Ènìyàn bá máa yìn Jésù fún iṣẹ́ ìyanu àtòrè rẹ̀. Olóore ò mà ṣe, Olùgbàlà ọba mi. Ènìyàn bá máa yìn Jésù fún iṣẹ́ ìyanu àtò. Olóore mi ò máa ṣe, Olùgbàlà ọba wa. Ènìyàn wa máa yìn Jésù fún ìyanu àtòrè rẹ̀. Olóore mi ò máa ṣe, Olùgbàlà ọba wa. Ènìyàn bá máa yìn Jésù fún iṣẹ́ ìyanu àtòrè rẹ̀.
Sí o, mà ṣe o. Olùgbàlà ọba mi. Ènìyàn bá máa yin Jésù fún iṣẹ́ ìyanu àtòrè rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Jésù ṣe o. Ìwọ ló yẹ, ọwọ́ rẹ dà. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo bàbá. Ìwọ ló yẹ bá mi, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwọ ló yẹ, kábíyèsí. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo bàbá. Ìwọ ló yẹ bá mi, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. O ṣé bàbá. Kábíyèsí, o ṣé Ọlọ́run mi. Abániṣe àṣeyọrí. Ọba tó pọ̀ ọmọ tọmọtọmọ. Ó dá ọ sí o, ó pa ọmọ. Olúwa dá mi sí dòní o. Mo dẹni ìgbàlà. Mo bọ́ lọ́wọ́ òṣì láyé sẹ́. Mo yìn bàbá lógo. Ó yá, fọpẹ́ fún Ọlọ́run tó dá ọ síṣẹ́. Olúwa dá mi sí dòní o. Mo gbápá ó ṣe gbé. Mo dẹni ìgbàlà. Mo wà láàyè ni. Mo bọ́ lọ́wọ́ òṣì láyé. Ayọ̀. Mo yìn bàbá lógo. Ò bá ronú jinlẹ̀, ò bá fọpẹ́ fún. Àrònú jinlẹ̀ ni lọ́lọ́run fẹ́. Láti mórí Ọlọ́run lórí ayé rẹ̀. Láti rí orí ọ̀fẹ́ ìgbà orí ọ̀fẹ́ ni. Àánú lórí gbà lórí ọmọ. Àánú tá a rí gbà lórí ọkọ. Àánú tá a rí gbà ní gbogbo ọ̀nà sẹ́. Ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ, ó yá ìwé fún. Olúwa dá mi sí dòní o. Mo dẹni ìgbàlà. Mo bọ́ lọ́wọ́ èṣù láyé. Ah, mo yìn bàbá lógo. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olúwa dá mi sí dòní o. Kábíyèsí, o ṣé bàbá mi. Mo dẹni ìgbàlà. Alágbára gíga, mo bọ́ lọ́wọ́ èṣù láyé. O ṣé bàbá, mo yìn bàbá lógo. Dúpẹ́, o ṣé Ọlọ́run mi. O ṣé alágbára o, bàbá mi ńlá. Olúwa, Olúwa mi, orúkọ rẹ tí ní ìtò. Bóyá Olúwa, Olúwa wa, bàbá, orúkọ rẹ tí ní ìtò. Orúkọ tí kú gbọ́ tó wọlé sẹ́. Orúkọ táàrùn gbọ́ tó sá lọ. Orúkọ Jésù. Orúkọ náà kò fara nú ayé rẹ ni. Orúkọ náà kò ṣèyàtúnú ayé rẹ. Kábíyèsí náà wá agbára bàbá mi ńlá. Káyé lè mọ̀ pé wọ́n lọ́lọ́run lórí ayé àwọn yẹn yìí. Ah, Olúwa, Olúwa mi ò bàbá, orúkọ rẹ tí ní ìtò. Óyá, óyá, Begin to appreciate him that his name is greater. Jésù ò ṣé o, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let's thank him. Kábíyèsí o mà ṣe, Jésù o ṣé o. Kábíyèsí o ṣé o, Ọlọ́run á gbé ọ ga. Father, we thank you. We exalt you, we magnify you. We give that praise to you, God. A fi gbogbo ògo fún ìwọ Ọlọ́run. Ìwọ Ọlọ́run gbogbo ògo, we lift our voice in praise, in honor to your name. A gbé orúkọ rẹ ga. We lift our voice in praise. Thank you, my Father. Thank you, my King. Olúwa ṣeun. Olúwa ṣeun. Jésù o ṣé. Jésù o ṣé. Thank you, El Shaddai. Ọlọ́run á gbé ọ ga fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Blessed be the name of God. Thank you, Lord. We thank you. We give you praise. We give you all the honor. We give you all the adorations. We worship your name. A gbé orúkọ rẹ ga. We bless your name. A yìn ọ́. We worship you. A gbé ọ ga. Thank you, Lord, for the life that we have in you. Olúwa, yìn ọ́ fún ayé tá a nínú ìwọ Jésù yìí. The life of peace and joy. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Lord, we worship you. Ọlọ́run, a yìn ọ́. We glorify your name today. A yìn orúkọ rẹ̀ sẹ́. Somebody lift your voice, bless him. Kéèyàn kan kó gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run. Lord, we thank you. Olúwa ṣeun. Ọlọ́run, a yìn ọ́. Olúwa ṣeun. In Jesus' name, we pray. Let us begin to ask the Lord, the Lord God of heaven, to forgive every sin that may be. Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo tó lè jẹ́. Olúwa, dáríjì mi. Lord, forgive me all my sin. Olúwa, dárí àṣídè mi jì mí. Orúkọ Jésù dáadáa. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, all my sin, O God. Ẹ ká sọ fún Ọlọ́run yìí. All my sin, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Èyí tí mo ṣẹ̀ sí ìwọ Ọlọ́run. In any areas of life that I have sinned against your word. Gbogbo ibi tí n bá ṣe ṣẹ̀ sí ọ. Let's begin to ask the Lord, the Lord God of heaven, to forgive us all our sin. Ẹ ká sọ fún Ọlọ́run. Olúwa, dárí àṣídè mi gbogbo jì. Ẹ̀jẹ̀ rẹ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let your blood purify my life. Ẹ̀jẹ̀ rẹ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let your blood purify my life. Ẹ̀jẹ̀ rẹ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let your blood purify my life. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí láwẹ̀ mọ́. Let your blood cleanse me. Ẹ̀jẹ̀ rẹ kó tú mi ṣe. Ẹ pe orúkọ Jésù. Gbè fún ẹ̀jẹ̀ Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí. Ask for the blood of Jesus Christ. Sọ fún Jésù, Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Olúwa, da ẹ̀jẹ̀ ńlá rẹ lé mi lórí. Orúkọ Jésù dáadáa. Ask the Lord, the Lord God of heaven, to wash you. Ask the Lord, the Lord Jehovah God, to wash you in his blood. Olúwa, da ẹ̀jẹ̀ ńlá rẹ lé mi lórí. Wọ́n náà lanu kó gbàdúrà sẹ́. Kí ẹ̀jẹ̀ Jésù kó yí ayé rẹ ká. Kí ẹ̀jẹ̀ Jésù kó tó ayé rẹ ṣe. Kí ẹ̀jẹ̀ Jésù kó ra ayé rẹ padà. Somebody open your heart to God. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù wẹ ayé mi lọ́wọ́lọ́wọ́. Let the blood of Jesus Christ sanctify you. Ẹ̀jẹ̀ Jésù tó ayé mi ṣe. Bá ń wègún àtèpè kú o. Take away every curse. Take away every negative things in my life. Mú gbogbo ọwọ́ ọ̀tá kù lára mi. Ẹ bèrè fún ẹ̀jẹ̀ tó ju gbogbo ẹ̀jẹ̀ lọ o. Ẹ̀jẹ̀ Jésù ra ayé mi padà. Purify my heart, O God. Purify me. Somebody pray that the blood of Jesus Christ to purify your heart, to purify your life. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ wẹ ayé mi láwẹ̀ mọ́. Somebody open your heart and pray. Kí èèyàn kankan gbàdúrà that the blood of Jesus Christ, ẹ̀jẹ̀ Jésù kó tó ayé rẹ ṣe. Somebody ask that blood. Ẹ bèrè fún ẹ̀jẹ̀ náà. Bèrè fún ẹ̀jẹ̀ náà. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ask that blood to purify you. Ask that blood to sanctify you. Ask that blood to cleanse you. Ẹ̀jẹ̀ Jésù tú ayé mi ṣe. Ẹ̀jẹ̀ Jésù wẹ gbogbo àmì wẹ àmì kámì Kúrò lára mi. Ẹ̀jẹ̀ Jésù, take away every mark in my life. Take away every mark of failure. Gbogbo àmì ìjákulẹ̀. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, wẹ̀ ẹ́. Gbogbo àmì ìjákulẹ̀. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, wẹ̀ ẹ́. Gbogbo àmì ìjákulẹ̀. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, wẹ̀ ẹ́. Gbogbo àmì ìjákulẹ̀. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, wẹ̀ ẹ́. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ ayé yín lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ béèrè fún ẹ̀jẹ̀ náà. Let that blood purify you, sanctify you, wash you. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ ayé yín. Ẹ béèrè fún ẹ̀jẹ̀. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Gbogbo ọwọ́ ogun kó padà. Gbogbo ọwọ́ ìjà kó fi ayé mi sílẹ̀. Somebody ask the blood of Jesus Christ to purify you. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó yí ayé mi ká o. Somebody pray that the blood of Jesus to wash your life, to purify your life, to sanctify you, to cleanse you in the name of Jesus. Orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ ló ń gbà mí là. Ẹ̀jẹ̀ rẹ, ẹ̀jẹ̀ rẹ, ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ jẹ́ ló wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ ló ń gbà mí là. Ẹ̀jẹ̀ rẹ ló ń wò. Ẹ̀jẹ̀ rẹ ló ń wò. Ẹ̀jẹ̀ rẹ ló ń gbà mí là. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ rẹ ló ń wò. Ẹ̀jẹ̀ rẹ ló ń wò. Ẹ̀jẹ̀ rẹ ló ń wò. Ẹ̀jẹ̀ Jésù sá. Ẹ̀jẹ̀ rẹ ló ń wò. Ẹ̀jẹ̀ rẹ ló ń wò. Rẹ ló ń wò. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ rẹ ló ń wò. Ẹ̀jẹ̀ rẹ ló ń wò. Ẹ̀jẹ̀ rẹ ló ń sàn. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ rẹ ló ń wò. Ẹ̀jẹ̀ rẹ ló ń wò. Ẹ̀jẹ̀ rẹ ló ń wò. Ẹ̀jẹ̀ Jésù sá o, ẹ̀jẹ̀ rẹ ló ń wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ ló ń wò. Ẹ̀jẹ̀ rẹ ló ń wò. Rẹ ló wò mí sàn. Ẹ porúkọ Jésù, Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Let your blood of Jesus cover my life. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ ayé mi láwẹ̀ mọ́ pátápátá. Ó ju odò Jọ́dánì lọ. Greater than Jordan did the blood of Jesus Christ, greater than Jordan tí Námánì tira rẹ̀ bọ̀, that he dipped himself. Ẹ̀jẹ̀ Jésù yìí speaks better things, ó fọre jáde, than the blood of Abel. Ẹ̀jẹ̀ Jésù yìí ó ń fọhùn rẹ̀ jáde, kó fọhùn lórí ayé rẹ lónìí. Màálì màkàsà táyàbà kíkàlí màkúṣe tẹ́lẹ̀ mọ̀kò parọ́tà yé. Ẹ bí orúkọ Jésù mi tẹ́ wá sẹ́. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Kí ọwọ́ ogun kó padà nínú ayé mi. Every hand of battle, ọwọ́ ìjà kó fi ayé mi sílẹ̀. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Kí ìyanu kó farahàn. Somebody begin to pray that the blood of Jesus Christ to cover you. That the blood of Jesus Christ to cover your life. That the blood of Jesus Christ to cover your home. Ẹ̀jẹ̀ Jésù yí ilé mi ká o.
Ẹ̀jẹ̀ Jésù yí ayé ọmọ mi ká o. Ẹ̀jẹ̀ Jésù yí iṣẹ́ mi ká o. Ní orúkọ Jésù, ẹ bèrè fún ẹ̀jẹ̀ náà. Ẹ̀jẹ̀ náà wọ ayé mi sàn lónìí. Mahali masaida, wọnú ilé mi wá lónìí. Fọ ilé mi mọ́. Gbogbo ọwọ́ kọ́wọ́, gbogbo ọwọ́ ogun, gbogbo ọwọ́ ẹni bí, ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ rẹ kó parẹ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa gbà mí lágbàtàn. Olúwa gbà mí ní àgbàtàn. Bẹ́ẹ̀ kó gbà mí ní àgbàtàn. Bẹ́ẹ̀ kó pe Jésù dáadáa. Olúwa gbà mí lágbàtàn. Bẹ́ẹ̀ kó gba ayé mi ní. Olúwa gbà, deliver me, O God. Mo fẹ́ kó béèrè fún ìtúsílẹ̀ rẹ sẹ́. Ó dá kí ayé kí Ọlọ́run kó tú ọ sílẹ̀. It's time for God to deliver you. Olúwa gbà mí lọ́wọ́ àìsàn yìí. Olúwa gbà mí lọ́wọ́ ipá agbára yìí. Olúwa gbà mí lọ́wọ́ ipá ipákípá yìí. Olúwa gbà mí lọ́wọ́ ogun alẹ́ ní ká ogun alẹ́ ní má dẹ̀yìn. Bẹ́ẹ̀ kó pe Jésù dáadáa. Kẹ́ni máa Ísírẹ́lì kó gbọ́ ọ́, kó tú ayé rẹ sẹ́, kó tú ayé ọmọ rẹ lẹ̀. Ẹ pe orúkọ Jésù. Alágbàwí ẹ̀dá, ó yá gbàwé mi, ó yá gba ayé mi lónìí. Orúkọ Jésù, gba ayé mi, gba ayé ọmọ mi. Somebody open your heart to pray. Tell the Lord to deliver you. You are in a new year. New thing must happen for you. Ó dá kí oore kó ṣẹlẹ̀ sí ọ ní o. Ìbànújẹ́ ò gbúdọ̀ wọlé rẹ wá. Ó yá, ó yá, ó yá. Ojú ò gbúdọ̀ tì ọ́. Ojú àdúrà ò gbúdọ̀ tì ọ́. Ní orúkọ Jésù, Olúwa gbà mí. Olúwa gba ayé mi. Somebody pray. Ask the Lord to deliver you. Ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó gbà yín ní ọdún yìí. Olúwa gbà mí ní oṣù yìí. Kí ìrànlọ́wọ́ lákò dìde fún ayé mi. Olúwa gbà mí ní oṣù yìí. Olúwa gbà mí lọ́wọ́ ọ̀tá. Olúwa gbà mí lọ́wọ́ agbákágbára. Orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ó sọ pé Ọlọ́run kó gbọ́. Olúwa gbà mí. Ní orúkọ Jésù. Olúwa gbà mí. Olúwa gbà mí. Olúwa gbà mí. Orúkọ Jésù. Ní orúkọ Jésù. Olúwa gbà mí. Olúwa gbà mí. Ask the Lord to deliver you. Ní orúkọ Jésù. Olúwa gbà mí. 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 Olúwa gbà. Olúwa gbà mí. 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 Orúkọ Jésù. O orúkọ Jésù, kó Olúwa kó gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run tí mo ń sìn, wá dá sọ̀rọ̀ mi láyé. Ọlọ́run tí mo ń sìn, wá dá sọ̀rọ̀ mi láyé. Ọlọ́run tí mo ń sìn, wá dá sọ̀rọ̀ mi láyé. Wá dá sọ̀rọ̀ mi, Olúwa, wá dá sọ̀rọ̀ mi o. Ọlọ́run tí mo ń sìn, Bàbá, wá dá sọ̀rọ̀ mi láyé. Ọlọ́run tí mo ń sìn, wá dá sọ̀rọ̀ mi láyé. Ó yẹ sọ fún Ọlọ́run tí mo ń sìn, wá Ṣe tì ọ́ lórí ọmọ ni. Ayé má ṣe yọ̀ lórí iṣẹ́ rẹ ni o. Ìyanu rẹ kó farahàn. Káyé rí kó yin Ọlọ́run lórí ọ̀rọ̀ rẹ, bàbá Ọlọ́run tí mo ń sìn. Wádà sọ̀rọ̀ mi láyé. Ọlọ́run tí mo ń sìn. Jésù, wádà sọ̀rọ̀ mi láyé. Bàbá, wádà sọ̀rọ̀ mi. Olúwa, wádà sọ̀rọ̀ mi o. Ọlọ́run tí mo ń sìn. Bàbá, wádà sọ̀rọ̀ mi láyé. Ó yá, sọ fún Ọlọ́run tí mo ń sìn. Jésù, wádà sọ̀rọ̀ mi láyé. Ọlọ́run tí mo ń sìn. Wádà sọ̀rọ̀ mi láyé. Bàbá, wádà sọ̀rọ̀ mi. Olúwa, wádà sọ̀rọ̀ mi o. Ọlọ́run tí mo ń sìn. Wádà sọ̀rọ̀ mi láyé. Wádà sọ̀rọ̀ mi o. Wádà sọ̀rọ̀ mi. Olúwa, wádà sọ̀rọ̀ mi o. Ọlọ́run tí mo ń sìn. Olúwa, wádà sọ̀rọ̀ mi láyé. Ò ní jìyà kú, ojú ò ní tì ọ́. Ọlọ́run kò gbọ́ àdúrà rẹ ni. Káyé má bèrè Ọlọ́run rẹ dà. Ọlọ́run tó ń képè lọ́sàn-án lóru o. Kó gbèjà ayé rẹ, kó fòun rere fún ọ. Àkókò ìrànlọ́wọ́ tó, Ọlọ́run dìde o. Ó yá, gbé ayé àwọn èèyàn yìí níjà. Mú àwọn kúrò nú ayé wọn. Bàbá, Ọlọ́run tí mo ń sìn. Wá dá sọ̀rọ̀ mi láyé. Ọlọ́run tí mo ń sìn. Wá dá sọ̀rọ̀ mi láyé. Wá dá sọ̀rọ̀ mi, Olúwa. Wá dá sọ̀rọ̀ mi o. Ọlọ́run tí mo ń sìn. Wá dá sọ̀rọ̀ mi láyé. Ẹ porúkọ Jésù. O ò gbúdọ̀ tó kè lọ, o ò gbúdọ̀ pé lọ́sàn-án lóru kó mọ̀ dáhùn gbà tí òun ṣọlọ́run tó di tí. Òyìnbó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ó ní òun kì í ṣe Ọlọ́run tó létí tí ò lè gbọ́ràn. Ó ti fi àtọ̀ rẹ̀ hàn lára tiẹ̀ pé I'm a different God. I'm the giver of life himself. Èmi mò ń fún àwọn èèyàn ní ìyè. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run tí mò ń sìn sẹ́, àkókò tí tó bá mi dá sí ọ̀rọ̀ mi. It's time for divine intervention of your grace. Ọlọ́run tí mò ń ké, òtútù ọ̀sán wà ń bẹ̀. Àárọ̀ yìí ó tún sọ pé, àbàbà, kí ló tún ṣẹlẹ̀? Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run tí mo fi ayé mi fún o. Ọlọ́run tí mo yọ̀ǹda ilé mi lé lọ́wọ́. Ó yá, dá sí i. Intervene, ìwọ ni mò ń ké pè, má wò mí. Ayé ń wò mí. Ayé ń wò rere ayé mi bí ó ti rí. Ayé ń wò rere ayé mi bí ó ti rí o. Olúwa, tètè bá mi ṣe. Jọ̀wọ́ dá mi lóhùn o. Ayé wò rere ayé mi bí ó ti rí. Ọ̀tá ń wò mí ó kàyílì màkàsàdà. They are waiting, they are looking. Wọ́n wò bá a rí gbé, a rí church tó sọ pé òun lọ yẹn. A rí iṣẹ́ tó sọ pé òun ṣe, bóyá ó ṣe jáde, a rí ìrìn àjò ayé rẹ̀. Mo ní ayé wò rere ayé mi bí ó ti rí. Mo fẹ́ kó sọ fún Ọlọ́run. Ayé wò rere ayé mi bí ó ti rí. Ẹ má jẹ́ ó já sí ìtìjú.
Olúwa, tètè bá mi ṣe, jọ̀wọ́ dá mi lóhùn o. Ayé wò rere ayé mi bí o ti rí. Ẹ pọ orúkọ Jésù, ojú ò gbúdọ̀ tì mí. Ask the Lord that there no shame in my way. Ọlọ́run, ojú ò gbúdọ̀ tì ayé mi. Kàlímà kásàtọ́lì màkásàtè. Ẹ bí orúkọ jẹ́, ojú ò gbúdọ̀ tì ọ́. Lórí ọmọ, ìtìjú kò fò kúrò ńbẹ̀. Kàlímà kásàtálì màkàdébò. Lórí iṣẹ́ rẹ̀, ìtìjú ò gbúdọ̀ ṣẹlẹ̀. Ayé wò rere ayé mi bí o ti rí. Ọ̀tá gẹ̀gùn wọn rólẹ̀ o. Kàlímà kápárósà tìlímà kàtàbò. Mo ní ayé wò rere ayé mi bí o ti rí. Bàbá Olúwa, tètè bá mi ṣe, jọ̀wọ́ dá mi lóhùn o. Ayé wò rere ayé mi bí o ti rí. Ẹ pé orúkọ Jésù. Olúwa, jẹ́ ó já sọpẹ́ fún mi. Olúwa, jẹ́ ó já sí gbogbo lábẹ́ bó tilẹ̀ kórí tí ayé ń gbógun yìí. Olúwa, fún mi lọ́pẹ́ ẹ̀bẹ̀, kò sọpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ sábà mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ilé tó kù iná ṣáṣá ìyẹn kọ́ mọ̀ fẹ́. Ọpẹ́ ìyìn lógo, Olúwa fún mi. Ọpẹ́ tí fi yíra níwájú gbogbo ẹ. Ọpẹ́ tí ó sọ nípa orúkọ rẹ. That we declare your name, the thanksgiving that we declare the name of God. Ọpẹ́ tí ó mú àgbàdo tí ó fi àánú ẹ̀ta mi. Kàlímà kálímà kó sàtàyàbọ̀. Ọpẹ́, ọpẹ́ ìyanu. Olúwa, fún mi ní ọpẹ́. Give me the tábẹ́ bó tilẹ̀ kórí. Bí ayé tí ń wò, Olúwa fún mi ní ọpẹ́. Ẹ pé orúkọ Jésù, kó já sọpẹ́, kó já sí ọpẹ́, kó já sí ọpẹ́, kó já sí ọpẹ́, kó já sí ọpẹ́, kó já sí ọpẹ́. In the name of Jesus, let it turn to thanksgiving in your life. Let it turn to glory. Kó já sí ọpẹ́. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. If you have not yet shared the prayer, share it. Mo rò pé àwọn à ń ṣe o. Kò sí à kì í ṣe o. I know that because he will tell me here at the end the numbers of people that share it. Ọ̀pọ̀lọpọ̀ kì í ṣe, àwọn míì ń ṣe, àwọn míì ò ń ṣe. Ẹ fi mí lẹ́jọ́, pásítọ̀ àdúrà má gbàjọ. Ìwọ lọ̀rọ̀ ṣe àjọ. Ẹ bá wù wọlé, ẹ bá wù kó má wọlé. Ìnàrú àná. Oríṣiríṣi mindset, there's different mindset. Ọ̀tọ̀ ọ̀pẹ mo jẹ́jọ́ gbogbo ọ̀rọ̀ ṣe ayé ìyẹn gan ló ń múnú bí mi. Ṣé àbáwò? Bíbélì sọ pé téèyàn bá sọ, kò sí bá ṣe máa gbọ́. Hello, that's the main point that you need to share it. Ó ní láìsí ìwà, láìsí ẹni tó máa sọ fún wọn, wọn lè gbọ́. So that's why you need to say it. They have to be a preacher, oníwàásù, ẹni tó máa sọ. Magic ò kì í ṣe. Ọlọ́run náà kì í pé Ọlọ́run àmọ́ Ọlọ́run máa ń connect. Naturally, he will connect you to things when you need something in your life, but also there's a responsibility of us to do it. Ó láìsí, how can they hear without a preacher? How can they hear? So wọ́n lè gbọ́. Ìwọ tó gbọ́ torí pé bóyá now you send it to others. Hallelujah. Ìwọ tó gbọ́ yẹn, you send it to why you give me ugly face? Why? Mo sọ tẹ́tí mo. It's true. I don't, maybe it's a mistake. I don't know. Sometimes, I look at that, I ignore it. Sometimes I feel like it. I don't want to look at it. Tí n bá wò, mi fẹ́ kí tí n bá rí ugly face yẹn, mi fẹ́ kí n wo ẹni yẹn kí n bínú sí. So I ignore it. I just ignore it. But I see somebody press it. Kí ló dé? Kí la ti sọ nísìnyí? It's okay. I don't want to look at it. I don't look at it. Why wo? Torí tí n bá wo nǹkan mìíràn kò dáa. I look at it. I don't do it. Mi kì í ṣe, mi kì í lọ sí any platform, anybody, I put ugly thing there. Why you want to do that? If you don't fit you, just go. Yeah, you go. Many people just go and put ugly thing. Why you want to do that? I don't have to do that. If I don't, I'll just walk away from it. I don't do it. No matter what the person says, even though I don't agree with it. As maybe his life, and he's saying something, but I put ugly stuff. I can make my opinion known. I know, but I don't believe so. But pressing ugly thing to somebody is like ugly, ugly. I don't look at it. I don't. Sometimes I want to call people.
Like I call them because I know myself. So sometimes to not sometimes I tí n bá mọ ẹni gbà mí, mo ti lè pè, mo ti gbà kan. I do that. I call the person. Ṣé kò sí tẹ̀wé ṣe bẹ́ẹ̀? Ẹlẹ́mìí mistake ni o. So I don't, I just ignore it because I don't want to look at it. I look at the person. Kí n wo ẹni yẹn and I look something else. So I don't do that. I just ignore it. So, but if I know the person or I know some people wrongly press it, I any mistake me. Sometimes I know it's a mistake because of the person. I look at the page of I look at the person, mistake lele. So I ignore it. But if I know you are just coming, looking at it, pressing it, I look at you. Màá wò ọ́. Hallelujah. Màá wò ẹ́. Hallelujah. And something else for you too. Pastor, ẹ ṣépè àbí mi ní ṣépè, but màá wò. Hallelujah. That's why I don't look at it. I ignore it. I just ignore it. I ignore people. It's okay. Praise the Lord. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi ọwọ́ ìyanu rẹ̀ hàn lórí ayé mi. Show forth your power in my life. Olúwa, fọwọ́ agbára rẹ̀ hàn nú ayé mi sẹ́. Olúwa, fọwọ́ ìṣẹ́gun rẹ̀ hàn. Tell her, I want to have victory in 2021. Mi ò gbọ́dọ̀ tún ṣẹ́rú kúrò ní ọdún yìí. Ayé ò gbọ́dọ̀ tún mú mi sìn kúrò ní ọdún yìí o. Ayé ò gbọ́dọ̀ tún mú ọmọ mi sìn kúrò ní ọdún yìí. Ìdààmú mi 2020, 2020 kò gbọ́dọ̀ jẹ́ ìdààmú mi 2021. Whatever you have suffered for in 2020 should not be the same in this year. Ó yá, palẹ̀ ogun yẹn mọ́. Ohun tó ti ń jẹ mí yà bọ̀ láti bẹ̀rẹ̀ ayé mi o. Màyí ni màkàlì màkàsàtà kò gbọ́dọ̀ tún jẹ mí yà ní ọdún yìí. Kó má bàa jẹ mí níyà. Kí n má bàa rí ìtìjú bẹ̀. Mo ṣáà fi ọ̀rọ̀ mi lọ̀ ọ́. Ẹ fi orúkọ Jésù, kí ayé mi má bàa jìyà, so that I should not suffer. So kó má bàa rí bẹ́ẹ̀ fún mi ní twenty tó yẹ ní 2020, ní 2021. Mo ṣáà mú ọ̀rọ̀ mi wá. I table my case. I present my case before you. Mo fọ̀rọ̀ ayé ọmọ mi lọ. Kójú má bàa tì mí. Mo ṣáà bá ọ sọ. Kàlímà, Olúwa, má wò mí níran. Ayé ń wò rere ayé mi o. They are looking. Ayé ń wò rere ayé àwọn ọmọ mi gbogbo. Wọ́n ń wò bó ṣe rí. Ẹ pe orúkọ Jésù. Mashanda kalibakata. Leprando soto prende kelebo. Mayali makali makusatiri bakataya. Repeto prando siketelebo. La pranda titeli pasetelebo. Ayé ń wò rere ayé mi, bàbá. Yeshanda lumakute kelimoko pẹrẹ. Ní orúkọ Jésù. Ayé ń wò rere ìrìn àjò mi. Wọ́n bá mi ń kà á. They are numbering it for you. They are counting it for you. Ọdún 2 ló máa ti débẹ̀. Ọdún 3 ló máa ti wọlé ọkọ. Àmà tí gbọ́ nǹkan kan. Ayé ń wò rere ayé mi. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Ayé ń wò rere ayé ọmọ mi. Ní orúkọ Jésù. Wọ́n wò bó ti rí sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde. Kàyí máa ká sọ tọ́lì kàbà. Ẹ dìde kẹ́ gbé ìrànlọ́wọ́ lé mi lọ́wọ́. Ẹ dìde kẹ́ bá ogun ìwé. Ní orúkọ Jésù. Ẹ dìde kẹ́ gbè mí níjà. Mo ní ayé ń wò rere ayé mi. Yasako parapatokote. Kayana makusta kurabada. Kesento prendo ko perekete. Le frando siketelebo. Ayé ń wò rere ayé wa sẹ́. Wọ́n wò ọgbọ́n àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Ọlọ́run, gbé ògo mi síta, èmi náà fẹ́ rógo mi lò. Olúwa, gbé ògo ọmọ mi síta, ọmọ mi jórógo ẹ lò. Ayé máa ń fọwọ́ dówó bògo, ayé sì máa ń jí ògo gbé. Ayé ó máa ń dáwọ́ bọ ògo, ó sì máa ń jí ògo gbé. Ó wà ní Bíbélì. Ṣùgbọ́n gba ìbùkún sọ, wọ́n gba ìbùkún Sọ́ọ̀lù Ísọ̀ mọ́ lọ́wọ́. So it's there. So tó bá ti wà ní Bíbélì, that's a confirmation bó ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ayé ó máa ń dọwọ́ bo ògo. Sọ́ọ̀lù ó fẹ́ dọwọ́ bo ògo Dáfídì pé àníṣe à wọ́n lọ́mọ ológo ní gbogbo èèyàn ló ń pariwo, wọ́n pariwo ẹ láàárín ìlú. They are cheering for you. That yes, and he thought in his heart, kí ló ṣe fún ẹgbẹ́ ọmọ ẹ̀? Wọ́n pẹ́ Sọ́ọ̀lù ó pa 1,000, ah, David pa 10,000. Kí lẹ wí? David pa 10,000. Ah, níbo ọmọ náà dà? Ó ní ọmọ náà rèé, òun ló pa 10,000. Mélòó ni wọ́n pa? One ten ten 1,000. Ogun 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 dìde.
Ó fẹ́ yan kúrò pé wọ o ò ní débẹ̀. Arógo tó ń bọ ọjà sẹ́, arógo orógo bínú ayé rẹ sẹ́, gbogbo alágbá tó fi ìdààmú sí ọ̀nà rẹ pé àníṣe tó wá dojú rẹ̀ rú pátá, ní orúkọ Ọlọ́run Ísírẹ́lì tó tọ̀ wá, ọba tó ní gbogbo agbára kára, tó ní gbogbo agbára lọ́wọ́, ó yẹ kó yanjú ọ̀rọ̀ ẹ lónìí. Àmín. Ó masaira táìlì káórìsà, ẹni bá Ísírẹ́lì tó ní gbogbo agbára lọ́wọ́, ó níbi tí ayé ti ń dàn láàmú tán pọ̀ lójú, ó gbogbo agbára yẹn kó di asán. Àmín. Ṣàmì dáadáa. In any area of life they are tormenting your life, gbogbo agbára tó ti bá ilẹ̀ múlẹ̀, gbogbo èèyàn kà èyí tó ti bá ilẹ̀ múlẹ̀ pé as long they live on this earth, àwọn ò ní jẹ́ kó ṣe rere. Táwọn bá ń gbórí ilẹ̀ pé àwọn ò ní jẹ́ kó ṣe rere. Ìwọ ọlẹ̀, ó yá gbòdì mọ́ wọn. Àmín. Mo ní kó ṣàmì dáadáa. Ẹni tó bá ilẹ̀ múlẹ̀ nítorí tiẹ̀ pé àníṣe as long tóun bá wà lórí ilẹ̀, òun ò tóun gbé orí ilẹ̀, òun ò ní jẹ́ kó lọ wájú. Ó bá ilẹ̀ múlẹ̀, ìwọ ilẹ̀, ó yá dà lónìí. Àmín. Kò lè ká ṣàìdá. Ìwọ ilẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Wọ́n tó lanu kó gbé Kóra àti Abrahamu àti Dátánì mi, ó gbé wọn mi pàápàá. Alágbá tó bá ilẹ̀ múlẹ̀ nítorí tiẹ̀ pé as long tó bá wà láàyè o, tó bá ń gbórí ilẹ̀ yìí, òun ò ní gbà fún ọ láyé. Ní orúkọ Jésù, ìwọ ilẹ̀, ó yá gbòdì mọ́. Àmín. Ìwọ ilẹ̀, ó yá dà. Àmín. Ṣàmì dáadáa. Mo ní kí ilẹ̀ ní orúkọ Jésù kó da ẹni náà. Àmín. Ìwọ ilẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa lónìí ní orúkọ Jésù, ó yá da ẹni yìí. Àmín. Ẹnikẹ́ni èyí tó fọwọ́ rẹ̀ sọ̀yà pàdésẹ́ òun kẹ̀ kò lè ṣe é, gbàgbé ẹ̀. Ẹnikẹ́ni tó ń fọwọ́ sọ̀yà nítorí ayé ẹ̀, that is make bold of it. Laperosati baka shatali makada. Ó ti gbàgbé, kò fi ti Ọlọ́run ṣe. Ní orúkọ Jésù, ìgbàgbé mú, kò fi ti Ọlọ́run ṣe. Ní orúkọ Jésù, ìbí Ọlọ́run ó yá kó kọlù. Àmín. Kò fi tọ́lọ́run ṣe ni. Tó bá fi tọ́lọ́run ṣe, kò ní ṣe ọbẹ̀. Ó ti ìgbàgbé ló mú. Ẹni tí ò fi ti Ọlọ́run ṣe, èyí tó ń dààmú rẹ lónìí, ní orúkọ Jésù, ọ̀run kó bínú sí. Ṣàmì dáadáa. Ọ̀run kó bínú sí. Àmín. Ọ̀run kó bínú sí. Àmín. O afẹ́fẹ́ òdì kó padà sára rẹ̀. Àmín. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Bàbá gbọ́nà kó gbò mí yọ. Bàbá gbọ́ náírà kó gbò mí yọ. Ọwọ́ rẹ̀ dà. Bàbá, bàbá gbọ́ náírà kó gbò mí kó jáde. Bàbá gbọ́ bàbá gbọ́ náírà o kó gbò mí kó jáde. Bàbá gbọ́ gbogbo adínilọ́wọ́ kó kò níwájú ayé rẹ̀. Bàbá gbọ́ náírà kó gbò mí kó jáde. Bàbá gbọ́ náírà kó gbò mí jáde. Gbogbo iṣẹ́ rẹ̀ o, gbogbo ìrìnàjò rẹ̀ kó jáde síta kankan. Bá gbọ́ àǹdàyàbà sẹ́tòlì bàkúyàgàbà láàárọ̀ ìní, ó yá gbọ̀nàrà, ó yá adínilọ́wọ́ kó kúrò níwájú ọ̀nà. Bàbá bá gbọ́ nàrà kó mi kó jáde lórí ọmọ o, kó jáde. Sọ bẹ́ẹ̀, kó jáde lẹ́nu iṣẹ́ rẹ o, kó jáde. Òkú ayé rẹ ni, kó jáde. Ọlọ́run kó fi hàn, kó jáde lórúkọ Jésù, kó jáde, kó jáde. Sọ fún Jésù, kó jáde. Ògo ilé rẹ o, kó jáde. Sọ fún, kó jáde lórúkọ Jésù. Ògo orílẹ̀-èdè yẹn kó jáde, kó jáde. Jésù, kó jáde lórí ọmọ rẹ, kó jáde. Ògo ayé rẹ kó jáde. Ó yá, ó yá, ó dẹ kó orógò ìlò, ó dẹ kó orógò ìlò ìlì àmàkáìlì màkàsáìdà, ó dẹ kó orí lò sẹ́. Bàbá gbọ́ nàrà kó mi kó jáde. Bá gbọ́, ó yá pé Jésù. Bàbá gbọ́ nàrà kó anananananana àìmàsáìdà kàẹ́yà. Ó yá, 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 yá.
Nara kó ògo rẹ̀ kó jáde bá gbàgbọ́ nara kó ògo rẹ̀ kó jáde lórí ọmọ, kó jáde. Ó yá yá yá, lórúkọ Jésù, kó jáde, kó jáde, kó jáde, kó jáde. Orúkọ Jésù, ògo ayé mi jáde, ògo iṣẹ́ mi jáde, ògo ilé mi jáde. Ohun táyé sọ pé ò ní rí jẹ nínú búrẹ́dì yìí, wàá rí jẹ o. Búrẹ́dì, búrẹ́dì, this bread, you eat from it. Jésù ni, I'm the bread of life. Jésù ní búrẹ́dì. Is it búrẹ́dì Yorùbá? Jesus, oúnjẹ yìí ló pè. I'm the bread of life. Ṣé oúnjẹ yìí ní Bible Yorùbá pè ní? Is it? I don't really know about the Bible Yorùbá. I think it's a, is it oúnjẹ yìí? Is it bread of life? Bread Yorùbá. Bread, is it bread? Cake? No, I think it's a oúnjẹ yìí ló pè. Èmi ni, is it? I don't know. Ẹ̀yin tẹ́ máa ka Yorùbá Bible. Is it oúnjẹ yìí ló pè? Ṣé oúnjẹ yìí ló pè? Ìjẹ́ oúnjẹ yìí ni? Is it? I know it, bread of life. Bread of life. But in Yoruba Bible, I don't know. Is it bread of life? Ṣé bread of life ló sọ bẹ́ẹ̀? Ẹ̀yin tẹ́ ń ka Bíbélì Yorùbá yẹn, ṣé bread of life ni? Oúnjẹ tó ń gbé síwájú ẹ̀ yìí, wàá jẹ ń bẹ̀. Nínú búrẹ́dì, wàá jẹ ń bẹ̀. Torí Jésù pé rẹ̀ ní is the bread of life and he want to give you himself to you. Wàá jẹ ń bẹ̀. Ìkejì, mo rí pé aṣọ red wọ́n so mọ́ etí aṣọ èèyàn kan. A red cloth, wọ́n tie ẹ̀ mọ́ aṣọ ẹni. Ohun tó so mọ́ ayé ẹ̀ papọ̀, lórúkọ Jésù, Olúwa kó tú. Àmín. Wàá jẹ́nu búrẹ́dì yìí, wàá jẹ́nu búrẹ́dì yìí, because Jésù ti pè rẹ̀ ní is the bread of life. Ó lóun ní oúnjẹ ìyè. Ó dá kó wá jẹ́ ń bẹ̀. Tí Jésù ò bá gbéra ẹ̀ pamọ́ fún ọ, tó pè rẹ̀ lóúnjẹ ìyè, ohun tó jẹ́ tiẹ̀, what belongs to you, ó dá kó jẹ́ ń bẹ̀. Àmín. Gbogbo alágbá tó ní pé ò ní rí jẹsẹ́ pé ò ní jẹ, ẹni tí yẹn bá jẹun, ọkàn á balẹ̀. Inú gbọ́n náà tó bá ń gbàwẹ̀ tán, tó bá gbé àmàlà yẹn á nù, ìtura yóò dé pápápá. Hallelujah. Bẹ́ẹ̀ ni, ẹni tó fẹ́ kí ìtura dé bá ayé ẹni, àwọn oúnjẹ dá lára. Kò gbọdọ̀ jẹ́ jù ni, àjẹjù bẹ́ẹ̀ ni ò dá, ṣùgbọ́n ó dá lára. That it will nourish your body. Yeah. Gbogbo ẹni tó wà ní kó wá rí oúnjẹ tí ẹ jẹ. I'm not talking about now food now. Pé kó ṣe rere, pé kó dára fún ọ. Is anyone saying that to your life? Ẹnikẹ́ni tó ń sọ bẹ́ẹ̀, tó ń gbìmọ̀ ẹ pé àníṣe òun ò jẹ́ kí ìsinmi dé bọ̀, òun ò jẹ́ kí ìsinmi dé bá ayé rẹ. Gbogbo ẹni pé ogun ni kó máa jà lọ o, pé inú ìdààmú ni, ẹnikẹ́ni tí ń sọ̀rọ̀ yìí jáde sórí ayé rẹ lónìí, gbogbo alágbá tí ń gbìmọ̀ rẹ̀, gbogbo ipá ọ̀tá káàlì màkàlì màsáìdà kò nánà màkúṣe tẹ́lẹ̀ mọ́kútàlì, ẹnikẹ́ni ní orúkọ Jésù èyí tí ń gbìmọ̀ rẹ̀, bóyá Olúwa bàbá náà jẹ́. Àmín. Ní orúkọ Jésù, ẹnikẹ́ni tó ń wo tiẹ̀ pé ìdààmú lòun fẹ́ fún ẹ, pé ìdààmú lòun fẹ́ fún ayé ẹ, pé àníṣe pé kéèyàn ní ìsinmi kó jìnnà sí ayé ẹni, ẹnikẹ́ni náà nínú agbára òkùnkùn, ní orúkọ Jésù, Olúwa gbàgbà lọ́wọ́ ẹ̀. Àmín. Ṣàmìlẹ́lá, Olúwa gbàgbà lọ́wọ́ ẹ̀. Àmín. Olúwa gbàgbà lọ́wọ́ ẹ̀. Àmín. Ayi makaili makaili ma saili makaili makasate kòdè makate kètèkètèkè wọ ropẹkẹpẹkẹsẹ. Every altar of evil, ẹnikẹ́ni tó bá wọlé ìjọsìn lọ, tó wọ church, tó wọ church, mò ń wò yìí, church, nínú church mò ń wò yìí, mò ń wò church yìí, ẹnikẹ́ni tó bá wọ church lọ nítorí tiẹ̀, church kò ní sọ pé ó lé babaláwo, church rẹ o, ní orúkọ Jésù, kí kàpàsí tẹkẹlì màkà. Church pọ̀ oríṣiríṣi, church tó ń rorí mọ́lẹ̀ wá o, abẹ́ mọ̀ ni. Thank God for the social media is good, and also he has the other side too. It's good, but he has the other side. It's good. It make us know many things. It reveal things. Mo ní ṣọ́ọ̀ṣì tó ń rí orí ìmọ̀, tó ń rí orí síbẹ̀ wà náà.
Àbí báwo ni? Ṣé ṣọ́ọ̀ṣì ní àbí nǹkan àbí ilé babaláwo? Wọ́n kàn fi Jésù bójú ni. Ẹ mọ̀ bẹ́ẹ̀ pé ẹlòmíì Jésù ló fi ó kàn Jésù good láti hide under the Jésù. Gbogbo èèyàn ni ó ní, gbogbo èèyàn kúkú wá, gbogbo èèyàn náà ló gbé ló gbórí wọlé, but gbogbo èèyàn náà tó gbórí wọlé náà kan ló ṣiṣẹ́ Jésù náà. Ẹlòmíì ń ṣiṣẹ́ ibi ń bẹ̀ tó ń fi Jésù ṣiṣẹ́ ibi. Ẹlòmíì ò lọ sí ọ̀dọ̀ rẹ̀ tó sọ ìran fún ẹ. Ẹlòmíì tó bá sọ ìran fún ẹlòmíì, tó o bá ṣe kinní yẹn, ìyá ni o. Kò fi orúkọ Olúwa sọ, kò sọ lórúkọ Olúwa. Á sì fẹ́ kíkiní yẹn ṣe pé àníṣe mo ní kó o lọ ṣe nǹkan báyìí lóò ní ṣe. Wọ́n tó ń ṣe kíni ó bẹ́ẹ̀ kó yàn má wulẹ̀ gbọ́. That's why you need to sit, kéèyàn jókòó jẹ́ náà ń pè. Mo sọ pé jókòó jẹ́, jókòó rẹ jẹ́, jókòó rẹ jẹ́, jókòó rẹ jẹ́, mọ Jésù fún ara rẹ. Tólúwa bá tiẹ̀ fẹ́ lo èèyàn fún, yóò darí ẹ̀sẹ̀ àtòrí. Ọlọ́run ló máa ń darí èèyàn sí ọ̀dọ̀ wòlíì. Ọlọ́run ni, kò ṣèyàn ló máa ń wà. Ọlọ́run ni, because wòlíì ò ṣe nǹkan kan fún yàn. Bí mo ṣe wà báyìí, mi kò sí nǹkan mo lè ṣe fún yín. Mi ì lágbára tí mo lè di pé mo kọ̀ dédé pick agbára. Kò rí bẹ́ẹ̀. Èmi ò dédé, mi ì lágbára kan tí màá kọ̀ dédé pick and I will use it for you. Mi ní o pé màá kọ̀ dédé pick agbára. Èèyàn kọ̀ wá, ó kọ̀ dédé pick agbára àgbọ̀dẹ lò báwo mo ṣe fẹ́ ṣe. Mi ní bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run ló máa ń wá lásọ̀rọ̀. Ọlọ́run ló máa wá, ló máa ṣe nǹkan tó fẹ́ ṣe. Mi ní agbóyin níbẹ̀ yẹn o. Ó tí o. Ọlọ́run ló níṣẹ́, kò ń ṣèyàn. Ẹ mọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run ní, kò ń ṣe pásítọ̀. Mọ̀ pé àwa pásítọ̀ àti sọ̀rọ̀ àwa di bẹ́ẹ̀ pé èmi ló níṣẹ́, màá lé ogun ayé ẹ lọ. Èmi gan ṣe ń lé tèmi. Hallelujah. Èmi ọ̀gá lè tí mi ń lé. Ẹni mọ Ísírẹ́lì tó wá fẹ́ lé tiẹ̀ náà là wá balẹ̀ á sọ̀kalẹ̀ wá. Nǹkan tí màá ṣe rèé. Ònú bí kò jókòó rẹ jẹ́ sí dáhùn náà ń jẹ́ bẹ́ẹ̀. Wá mẹ́ntí Jésù yìí jẹ́ fún ara rẹ̀. Olúmọ wá darí rẹ̀, that will lead you to the place to get it. Because o ti bá sọ̀rọ̀. Tó bá tiẹ̀ fẹ́ pé òun tiẹ̀ fẹ́ gbọ̀nà wòlíì ṣe fún yàn, Olúmọ á darí ẹ̀ pé ẹni báyìí mo fẹ́ kó lọ bá ẹni báyìí. He will orchestrate it. He will set it up like, and you know that before you know that he's just on point. And ẹ̀pà ìjọ bàbá wo ló tún kú báyìí? Bàbá wo lè mọ̀ pé ó gbóná? Ta ló tẹ̀ pé níjọ́ kan tó ṣe tó pé báyìí? Ta lè mọ̀ pé ó gbóná bá? Mo ní mi ẹ̀ mọ̀. Ẹ̀ mọ̀ ẹ̀ àmọ́ ní àjọ ta lè introduce mi sí arábìnrin kan? Ó pè mí níjọ́ kan, mo ti sọ fún yín rí. Ó ní à ní pásítọ̀. Ó ní ẹ̀ mo níbẹ̀. Ó ní, "Pásítọ̀, ẹ ogun ayé mi ẹ lè ṣẹ́ o." Mo ní ẹ. Ó ní, "Ta ló lè ṣẹ́?" Ó ní máà tó wà lọ́kàn ẹ ló máa ṣẹ́. Wọ́n ní kí lẹ wí? Ó ní máà tó wà lọ́kàn ẹ ló máa ṣẹ́. Àmọ́ lókè mo ní kò sí problem. Mo dẹ̀ pé arákùnrin ẹ̀, mo ní, "Ẹ ló sà, ẹnì yìí, mo fẹ́ kẹ́ bá mi gbàdúrà fún pé ogun ayé ẹ̀, ó lóun lẹ máa, ó lóun lẹ́yìn, ẹ̀yin lẹ máa bá wọn ṣẹ́." Mo ní kí ẹ jọ ẹ bá mi tiẹ̀ fi bínú. Mo dẹ̀ pẹ́ ẹni tí mo ní ẹ bá mi máa pè kẹ́ ẹ bá mi gbàdúrà fún. Gbà tó kọ́kọ́ gbé owó lé lórí, ah, ó pè mí, "Hello, hello, wọ́n ní kó mówó." Ah, mo ní wàá san ni. Mo ní wàá lọ san o. Mo ní wàá san. Mo ní wàá. Ah, many years after, ó tẹ̀ ti pé mi tẹ̀ ti gbàgbé. Tó bá pè mí, òun sọ̀rọ̀ sọ níjọ́ yẹn ni o. Òun sọ, ah, mo ní mi tiẹ̀ rántí mọ́, mo ti gbàgbé. Ah, òun sọ̀rọ̀ sọ ni kí n jọ tó rọ́ lọ́hùn. Òun sọ̀rọ̀ ọ̀rọ̀ tí mi tẹ̀ ti gbàgbé pa ẹ̀. Ṣùgbọ́n mi fi ṣe ìbínú. What I'm saying, mi hold it against, but mo kàn rántí pé ah, ẹni ló lè ṣẹ́gun. Ok, ẹ kó lọ ṣẹ́gun fún ọ. Pásítọ̀ lè ṣẹ́gun kankan. Ọlọ́run lolùṣẹ́gun. Olùṣẹ́gun, olùṣẹ́gun ní bàbá. Ah, olùṣẹ́gun, olùṣẹ́gun ní ọmọ. Ó olùṣẹ́gun ní ẹ̀mí mímọ́. Olùṣẹ́gun ní mẹ́ta lọ́kan. Ẹni tó ń ṣẹ́gun fún yàn nìyẹn o, kò ń ṣe yẹn o. Ẹ pé the man have the anointing. It's okay, there's a grace on the man. But Ọlọ́run ló ń ṣẹ́gun ayé yẹn. Kò sí nǹkan tẹ́mi lè ṣe fún yín. Òun ló máa ń ṣe. Èmi ọ̀gá ń wá tèmi kiri. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Olùṣègùn, olùṣègùn ní bàbá. Olùṣègùn, olùṣègùn ní ọmọ. Olùṣègùn ní ẹ̀mí That's why you need to look unto Jesus, the author and the finisher. Ìdí tí èèyàn kan wo Jésù nìyẹn. When you look unto Jesus, the author and the finisher himself, the case is going to be solved. But if you look unto a man, if you are coming here, you are looking unto me, and I have nothing to give you. Kò sí nǹkan tí èmi lè ṣe àfi Jésù bá ṣe inú ayé rẹ̀. That's what I'm trying to say to you. You look unto Jesus. Ẹ wo Jésù yìí ni. Not me. I have nothing. And neither I have nothing to add to it. Kò sí nǹkan tí èmi máa ṣe bẹ́ẹ̀. Kò sí nǹkan tí mo add bẹ́ẹ̀. Nínú ìyanu rẹ̀, èmi ò add a single thing síbẹ̀ o. Praise the Lord. Jésù ló níṣẹ́. Òun lẹ́ni tó ń ṣiṣẹ́, òun ló níṣẹ́. Tí tèmi kí mi jókòó. Kí nǹkan máa ìwọ mo mọ̀, ta ni mo mọ̀, ta ni mo mọ̀, ẹni mọ̀ yín náà. I don't know. But òun ló mọ̀, òun lẹ̀mí mímọ́ tó ń ṣiṣẹ́. Òun ló mọ̀, òun sọ pé òun máa gba iṣẹ́ òun ṣe. Òun ti bá ti jókòó síwájú àwọn èèyàn, òun á gba iṣẹ́ òun ṣe. Ohun tó sọ fún mi nìyẹn o. Mo dẹ̀ rántí, mi ì lè gbàgbé láíláí. I was so young man, I was afraid. Mo kéré ńgbà yẹn, ẹni ẹ wò mí. I love that man. A man that just want to beat me up. Wọ́n announce lórí rédíò. Mo sì kéré o, I'm a young man o. And mi máa lead the program. Níjọ́ yẹn wọ́n ti sọ lórí rédíò, ẹnìkan báyìí báyìí. Mo wá ń gbọ̀n, èèyàn mi kéré báyìí, mo ṣe afẹ́ ṣe. Mo dẹ̀ gbọ́ ohun yẹn, mi lè gbàgbé pé má bẹ̀rù. Ìjọ́ tó bá ti dúró síwájú àwọn èèyàn, èmi á gba iṣẹ́ mi ṣe. So òun ló ní iṣẹ́, òun máa gbà. Kémi ṣáà ti dúró báyìí. Iṣẹ́ ẹ̀ àwa gbà lọ́wọ́ èmi. So èmi kọ́ mò ń ṣe o, òun ló máa ṣe nǹkan rẹ̀. Mi ní nǹkan fẹ́ ṣe, tèmi ní kí n ti gbé ìgbé ayé tóun lè fi gbà á. That's it. Ti tèmi ní pé live my own duty, live the life of it. That's my own part. The work to do himself will do it. I have nothing to do out of it. Neither every man of God know that. Ọlọ́run, every man of God, Ọlọ́run ló níṣẹ́ ẹ̀. Níjọ́ tí èèyàn ránṣẹ́ Ọlọ́run bá ti ń rò pé ẹ bá wọrí, níjọ́ ẹnìkan pé o. Ọlọ́run sọ pé ògo mi òun ò ní bẹ́nikẹ́ni pín. I will not share my glory with no one. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run, ìwọ tó ń bá ogun ayé èèyàn pàdé, ogun mi lónìí bá pàdé pátápátá. Meet me at the point of my very needs, O God. Bẹ́ẹ̀ kò nu ẹ̀bẹ̀ mi, this is my request, ní ẹ̀bẹ̀ síta. Ọlọ́run, ẹ̀bẹ̀ mi rèé. Ẹ jẹ́ kí ìyanu farahàn lórí ẹ̀. Ẹ jẹ́ kí ọ̀nà ṣí lórí ẹ̀bẹ̀ mi. Let doors open upon my request. Ìyanu ńlá kó farahàn lórí ẹ̀bẹ̀ mi yìí. Ẹ pe orúkọ Jésù. Ọ̀nà kó là lórí ẹ̀bẹ̀ mi yìí. Open the doors. Ìwọ lẹ̀kùn ṣí lórí ẹ̀bẹ̀ ayé àwọn èèyàn yìí. Gbogbo ọwọ́ adánidúró, gbogbo ọwọ́ ìtìjú, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo táyé so mọ́ ọ lára, ní gbogbo tó ń tẹ̀lé ayé ẹni, gbogbo tí ayé so mọ́ ẹni lára, ó yá, ọ̀run tú lónìí. Ohun tó so mọ́ aṣọ rẹ tó ń fà kiri, ohun tó ń so mọ́ ara èyí tó ń gbé kiri, ní orúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ní orúkọ Jésù, gba ìtúsílẹ̀. Ohun tí ayé so mọ́ ara ẹni, ní ohun tó ń bá ayé ẹni rìnrìn àjò, ohun tó ń tẹ̀lé ọ kiri, àìrọ́mọbí yẹn, àìrọ́kọ yẹn, failure, disappointment, ìkàpárọ̀ sátìlì màkàyàdàbà kò ní màkútẹ́kẹ́lẹ́ bá kúṣẹ́ tẹ̀lé bọ̀. Gbogbo ohun tó ń tẹ̀lé ọ kiri, èyí tó ń tẹ̀lé ayé ọmọ kiri, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Ó yá, gba ìtúsílẹ̀, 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 gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Gba ìtúsílẹ̀. Ìkàbàrọ̀ sátẹlẹbọ, ẹ gba ìtúsílẹ̀. Gbogbo ọwọ́ ogun kó jáde, gbogbo ọwọ́ ogun kó jáde in the name of Jesus. Rapakoparokatayaba leperusetekelebokaba, ọwọ́ ogun jáde. Ẹ máa ìtúsílẹ̀. Know the deliverance of God. Ẹ máa ìtúsílẹ̀, ẹ gba ìtúsílẹ̀, máa ìtúsílẹ̀. You are delivered ní orúkọ Jésù. Gbogbo ogun tó gbé ọwọ́ nú àdúrà yìí, gbogbo ìṣòro, gbogbo ohun tó ń bọ̀ lẹ́rù, ohun tó ń jẹ́ ọ láyà, anything that troubles your heart, that makes you to enter into this prayer, Ọlọ́run Ísírẹ́lì, àwọn èèyàn ti dé o, iṣẹ́ rẹ̀ sì rèé. Ọlọ́run Ísírẹ́lì, àwọn èèyàn wọ́n ti dé, iṣẹ́ rèé. Ọlọ́run Ísírẹ́lì, àwọn èèyàn ti dé o, Iṣẹ́ rẹ̀ sì rèé. Ọlọ́run Ísírẹ́lì, àwọn èèyàn yìí wọ́n ti dé, àwọn tiẹ̀ wọ́n ti dé. Àwọn tó gbà ọ́ gbọ́ ti dé fún ìtúsílẹ̀. Iṣẹ́ kan ọba yìí o. Ní orúkọ Jésù, ó yẹ gba ìtúsílẹ̀. Àmín. Látòní lọ, gbogbo tó ń dààmú ọkùnrin that troubles your heart, òpin dé bá lónìí. Àmín. Ogun náà dogun ìgbàgbé, ò ní rí mọ́. Gbogbo ọwọ́ kọ́ tí ń bọ́ ọjà, ọwọ́ náà dópin lónìí. Lórí ìbéèrè ẹ, gbogbo olùdènà upon that your request, gbogbo agbára olùdènà, gbogbo olùdènà lórí ẹ, lórúkọ Jésù kó parẹ́. Àmín. Gbogbo tó ń dí ohun tó sọ fún Ọlọ́run lọ́wọ́ pé tí ò fẹ́ kó ṣẹlẹ̀, whatever thing that hold that blessing, that delay that very blessing, gbogbo ohun tó sọ pé ó tì fún ìbéèrè yẹn, ili makasadu kapero sakaliba letelimakushatili makataliba koperekate le frando pekushatali makani makusekelibo la pranda kapero sakapakoshatele makaba rupeke shekelibo kopa, gbogbo tó ń di ìbéèrè yẹn lọ́wọ́, ní orúkọ Jésù kó pòórá. Àmín. Operation, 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 kí Jésù kó ṣe fún ara rẹ̀. Àmín. Kí Jésù, Dr. Jésù, operation, operation, ní orúkọ Jésù, mo ní kí Jésù kó ṣe fún ara rẹ̀. Àmín. You are delivered in the name of Jesus. Ayé rẹ gba ìtúsílẹ̀. Ayé rẹ gba ìtúsílẹ̀. Receive that total deliverance in the name of Jesus. It shall be well with you. Thank you, my Father. In Jesus' name we pray. Now, I will pray. I think I just need to just do a prayer. I want to do a special prayer before, like for those that believe in God for the prayer, for their papers, but I realize that maybe some people don't want them to know. So I just throw it open. Maybe some people don't want them to know, like, "Ah, I don't have papers, I don't have papers." It's okay. And so I will not make it a special prayer for just come in and pray. Except you can join me on the phone, or except we can do it on. So I make it open so everybody's there. Some people don't want to. It's okay. That's their business. I can remember one time I was in one place and the Lord said that there's a woman here. Obìnrin kan wà níbí pé wọ́n deny paper ẹ̀ in the church. Àgbà tí mo gbọ́ nínú church, Olúwa sọ pé ẹnìkan wà níbí, wọ́n ṣe deny paper ẹ̀ ni. Èmi náà gan rò pé Ọlọ́run bá ti ẹni mo kọ́ pé kẹ́ni ẹ jáde pé jáde báyìí, but mo fọ ọgbọ́n gbé díẹ̀. Tẹni bá sọ pé kẹ́ni jáde, tí ó bá lọ jáde, nǹkan máa ní. Mo ṣàfihàn pé Ọlọ́run mi ò pé mo sì gbọ́ pé Olúwa sọ pé ẹnìkan wà níbí, wọ́n deny paper ẹ̀, bí wọ́n ṣe gba paper ẹ̀, wọ́n ti deny ẹ̀, wà lọ́wọ́ ẹ̀. Olúwa mo ṣáà fi ọgbọ́n sí ọmọdé náà ṣe kẹ́ni ó fi ọgbọ́n ṣe. Olúwa gbàdúrà fún. Later mo ní kẹ́ni ẹ jáde. Later mo realize pé ah, tí bá ní kó jáde, ẹni yẹn lè má fẹ́ kán jáde. So ẹni yẹn, so bá ṣe parí service, ẹni yẹn kàn wá bá mi lẹ́yìn. Ah, ó bá pastor ẹ̀ pé wọ́n ṣe paper yẹn rèé, wọ́n deny òun ni. So that's why I know sometimes people don't want to know. So I learned from there. So there's certain things you just trick, even though God is telling you, but some people can. I've seen many things. So I will just throw it open. So if you believe in God, you are trusting God for your papers, I'm going just to do it 2 days with you. If I can do it on Showers of Blessing, like everybody's there, or on the radio line, which there's no need. I just believe that I'm praying for those people. But you probably need somebody that want to join, which is on Facebook. So I just throw it open to general prayer. So I just know that the title is for everybody trusting God for their papers. Whether you are trusting God for visa or you are trusting God to establish. Remember, he told us that he's going to give us paper this. Ó máa fáwọn èèyàn ní ìwé, òun ló dẹ̀ nílẹ̀, kò parọ́ lóòótọ́. So that's the first assignment, personal assignment to people. Pé kí n gbàdúrà fáwọn tó ń wá ìwé. Ẹ jẹ́ kí n, as I'm going to pray today. Ó ti bẹ̀rẹ̀ báyìí. So I do it today and tomorrow. If I want to do it private, if it has to be a prayer point, so later, that's later. Father, I thank you, Lord Jesus. Ọlọ́run, mo gbé ọ ga fún àwọn tó ní ilẹ̀, torí ìwọ ló ní ilẹ̀ àtẹ̀kùn rẹ̀. Gbogbo àwọn tó ń wá ìwé lórí ilẹ̀ tó ní, ìwọ ló kọ́kọ́ wá bá. Mo sì mọ̀ pé wàá sọ fún ìjọba, wàá sọ fún those on their document, you will tell those that on their papers, Torí pé ìwọ ló kọ́ nílẹ̀, ìwọ la sọ fún. Ìwọ ló ní ilẹ̀ ìwọ gan ní ọmọ onílẹ̀. Bẹ́ẹ̀ ni, ìwọ gan lọmọ onílẹ̀ gangan. Ìwọ lẹni tó nílẹ̀. You owns the land. Olúwa ló nílẹ̀ àti ẹ̀kún rẹ̀. Jésù gan ni ọmọ onílẹ̀. Ṣẹ́ni tó bá sì fi sí onílẹ̀ ilẹ̀ yẹn náà ni kò sẹ́ni tó máa yẹrí rẹ̀ wọ̀, because he owns the land. I pray over everyone trusting God for their papers. Mo gbàdúrà fún gbogbo àwọn tó ń wá ìwé lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́ pé ìwé ló ń wá àti travel, àṣẹ ìrìnrìn àjò àti ìwé ìgbélùú. Ní orúkọ Jésù, I decree and I declare, let the doors open for you in Jesus' name. Kí ilẹ̀kùn ilẹ̀ yẹn kó ṣí fún ọ. Ìwọ Ọlọ́run Ísírẹ́lì, ìwọ tó sọ pé ìwọ ló máa ń ṣe, ó sọ fún mi lọ́jọ́ kan, èmi máa mú ẹ, ó sì mú mi. Ẹ ó sọ pé wàá mú mi, pé ìwọ ló mú tapá mi títí ipá mi ò ká, mo dààmú títí, ṣùgbọ́n ọjọ́ tó fọ wọn jáde pé à fọkàn ẹ balẹ̀, èmi Olúwa ni màá mú ẹ kúrò. Ó sì ṣe, ó ṣe ju ọgbọ́n orí mi lọ, bàbá. Ó ṣe gbé mi ṣe béèrè lọ, ó mú ìyanu ẹ ṣẹlẹ̀. Ìwọ Ọlọ́run Ísírẹ́lì tó bá sọ yẹn, tó mọ́rọ̀ rẹ ṣe fún mi. Mo gbàdúrà fún gbogbo àwọn tó ń wáwèé. Mo ní oore ọ̀fẹ́ ọ̀rọ̀ rẹ lọ́jọ́ yẹn sórí ayé àwọn èèyàn yìí. Ìwọ tó sọ̀rọ̀, ìwọ lolúwa àwọn ọmọ ogun, ìwọ ló máa mú mi kúrò. Ó sì ṣe ju ọgbọ́n orí mi lọ. Mo wá béèrè fún oore ọ̀fẹ́ yẹn nínú ayé àwọn èèyàn yìí. Ó yá, yọjú sí wọn. Àmín. Ó wá sọ̀rọ̀, ó sọ́jọ́ yẹn, kò sì kó o sì pa ọ̀rọ̀ rẹ ó kó jẹ́. O mú ọ̀rọ̀ yẹn ṣẹ, ọ̀nà ìwé yẹn ńlá ju bẹ́ẹ̀ mi ṣe lò bẹ́ẹ̀ mi ṣe lò ó lànà yẹn. Mo gbàdúrà fún gbogbo àwọn tó ń wá ìwé náà in that land, àwọn tó fẹ́ travel, àwọn tó fẹ́ wá ìwé. Ìwọ Ọlọ́run Ísírẹ́lì tó ṣe yẹn lọ́jọ́ yẹn, ó yá, ṣe fún wọn. Àmín. Ẹnikẹ́ni tó dúró lórí fáìlì ẹ, ọ̀run kó gbé kúrò ńbẹ̀, ọ̀run kó rán níṣẹ́. Ẹni tó sọ pé òun ò ní fún ẹ, those that say that they will not give it to you, ní orúkọ Jésù, ọ̀run kó rán níṣẹ́. Send that person off. Aláàánú rẹ that will look into your case ní kó gbé fáìlì ẹ fún. Let the Lord change because of you. Kí ẹ ọ̀rọ̀, let the Lord change because of you. He owns the land. So shall it be. In Jesus' name we pray. Lastly, get the oil. Sọ fún Olúwa kó wọnú òróró yẹn lọ. Ask the Lord to touch this oil. Let it bring blessing to you. Let it bring deliverance to you. Kó mú ìṣẹ́gun fún ọ. Kí ìyanu kó ṣẹlẹ̀. Ẹ gba ìyanu yín lórí òróró yìí. Thank you, my Father. Lord, do it and your name alone be glorified. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú. By God's grace, today is Friday. Okay, let's see how we're going to do it. For we are getting, I don't know. I'm still. Let's see how it's going to happen. That I'm going to open the line for prayer of agreement with you. Láti bá yín gbàdúrà lórí ohun tẹ́ ẹ̀ ń gbàdúrà fún oṣù nínú oṣù yìí. Láti fohùn ṣọ̀kan pẹ̀lú yín. So I'm going to open. Let me see tomorrow. Tomorrow. But we are working towards it to open the line. I'm trying to see how it's going to be. But where are we going to use the letter? Even if I do it here, I'm just going to do a letter. We follow by letter call. So ẹni tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú A, that's the first people to call. Ẹni tó lórúkọ bá bẹ̀rẹ̀, so ẹni bá sọ pé A, that's the people that call. Ẹni tí ò ní A nínú orúkọ ẹ̀ kó má pè. Ẹni tó pè B, so we can do that. I think it's more easier. So kò ní dà pé fún àwọn kan pè kò pé. That's what I'm trying to avoid. Tí mo ń sá fún nìyẹn pé people call, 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 call. So if your name is A, A, we can do that. I'm trying just to see how it is going to work and it's more better. So ẹni tó jẹ́ pé A, pastor, tó jẹ́ pé Z lórúkọ mi kọ́ last name. Let's see, don't let's work. The Lord Jehovah God will bless you. Lórúkọ Jésù, ire tó Olúwa fún yín o, kó bá yín kalẹ̀ o. Kí rere ayé yín kó ní ìtumọ̀ fún yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. God bless you. See you in the morning by God's grace. See you in the morning. God bless you. Bye bye. See you in the morning. See you in the morning. God bless you. Bye bye.
Iṣẹ́